My African father tries the traditional American dinner of chicken breast, mashed potatoes, and corn for the first time, and he seemed to love it.
Drinks nìyẹn, cup tẹ máa fi múre. Kíní lélẹ̀, watermelon. Eléyìí sìn chicken breast.
Ṣé chicken ní ọyàn?
Chicken, oh, chicken breast l'Amẹ́ríkà máa ń pè. So
Ṣé oúnjẹ mi náà ló débì?
Títẹ̀mí nìyẹn, títí yín lélẹ̀. So white yẹn sínú abọ́ yẹn.
Ẹ gbogbo ilé ìtọ́ ń ṣe iye mi lè má lè jẹ́ o.
Ẹ ṣe Ẹ sì máa try ẹ náà.
Náà pé mi ò tí ì ṣe é tiẹ̀. Ní bá fi kanú mi tó bá rí bí ìgbẹ́ ẹbí ẹ kan wà á gbé dànù ní oṣù.
Ẹ mọ̀ pé ẹ lè ti ń wá sí Amẹ́ríkà ó ti tó jọ kan, so mo rò pé lè ní kẹ́ try American food.
Èmi wá jọmọ Amẹ́ríkà. Àbẹ́gbọ́ àtẹ̀wà ni ni.
Kò ṣe gbọ́ àtẹ̀wá ẹ ṣe ẹ̀dá
Ìgbọ́ àtẹ̀wà eléyìí jọ ẹ̀wà. Náà ni máa lo gbogbo eléyìí tó wà níbí.
Bẹ́ẹ̀ ni sà. So knife yẹn àti fork yẹn mọ́lẹ̀, ẹ máa fi knife yẹn, ẹ máa fi cut ẹ̀.
Màá fi Knife.
Knife. Ẹ fork dì mú mọ́lẹ̀, ẹ máa fi knife Cut ẹ̀.
fork dì mú báyìí. Màá fi cut ẹ̀ báyìí.
Ẹ máa mú, ẹ lè mú knife yẹn sílẹ̀, tẹ ẹ máa fi fork yẹn, ẹ máa fi mú ìtẹ̀fẹ́ jẹ.
Ń bọ̀ o.
Ẹ fi mú ìtẹ̀fẹ́ jẹ.
Bíi chicken.
Chicken náà ni chicken.
Eléyìí.
Méjèèjì papọ̀.
Ee, wàhálà wà o. Tó àgòyà ẹnu mi o.
Ẹ like ẹ.
Àgbàdo wèrè tí máa ń dùn yà ẹni rí.
Báwo ló ṣe rí, ṣe like ẹ? Ó dùn lẹ́nu. Ó dùn lẹ́nu.
Wọ́n ṣe bí ẹni kó ń dùn díẹ̀díẹ̀.
Ó dùn bí ẹni kó ń dùn díẹ̀díẹ̀. Ó dùn ní. Yes, so guys, I made him try the traditional American mashed potatoes and sweet corn and breast chicken. He likes watermelon, so I cut it in a way that it's easy for him to just pick up and eat. So that is what I made for dinner today.
Ẹ wo ibi tí oúnjẹ tèmi nìkan gùn dé láti bí. Òun náà ni o. Báyìí, báyìí.
No, ṣe wọ́n pé ṣé ẹ enjoy ẹ, Daddy?
Mò ń hẹ́. Àwọn kan máa wò mí báyìí nísìnyí. Inú wọn máa dùn. Inú rẹ̀ ó dùn jọjọ alẹ́ ni ìwọ náà jẹ wọn máa.
Àmín.
Ọ jẹ wọn mọ dalẹ́.
Àmín.
Ẹni tí inú ẹ̀ bá bàjẹ́, irú rẹ̀ òwú nù. Àníìdí àtibò. Irú ẹ̀ òwú.
Greens ni àwọn bíi kiwi, bíi apple, green apple, carrots, nǹkan.